Gómìnà Ṣèyí Mákindè ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ̀rọ̀ lórí ohun tí ó ń ṣẹlẹ̀ sí àwọn akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìlú Ògbómọ̀ṣọ́ nínú igbó èyí tí wọ́n wà. Làbárí ọ̀hún ó kún fọ́fọ́.
We will not relent until our teachers and children are returned safely home. Every day they remain in captivity is a painful day for their families, their communities, and all of us in Oyo State. I want to assure our people that efforts are ongoing around the clock and that the safe return of those abducted remains a top priority of this administration. They have not been forgotten and they have not been abandoned.
Àwọn adẹ́mìí ènìyàn légbodò adàlúrú adomi àlàáfíà ìlú rú ti ṣe ìkọlù tuntun sí ìpínlẹ̀ Kwara. Wọ́n pa àwọn ènìyàn, wọ́n sì tún jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gbé níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn. Àìpẹ́ yìí ni ìròyìn kan gbé jáde wípé àwọn agbébọn èyí tí wọ́n sọ pé wọ́n ti ronúpìwàdà, wọ́n ṣe ìkọlù sí àwọn ènìyàn àti àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ní ìpínlẹ̀ Zamfara. Ìjọba ìpínlẹ̀ Borno yóò tún ti dá àwọn tó ń da ìlú rú tí wọ́n lé ní 3,000, ìyẹn 3,000, ni wọ́n ti dá wọn sílẹ̀ pé kí wọ́n máa lọ láyọ̀ àti àlàáfíà. Ṣé lóòótọ́ ni wípé ẹ̀rọ tajútajú ni àwọn ọlọ́pàá yìn mọ́ àwọn tí wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn nílùú Àbújá? Kí ló fà á tí Sowore fi ṣubú lulẹ̀ tí ó fi dákú gbọ̀nrangandan tí wọ́n sì gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn? Ìròyìn ọ̀hún ó ní ohun tó bá dé o. Bó pẹ́ bóyá gbogbo wa la ó dìtàn. Èyí ló dífá fún bí akọ́ṣẹ́mọṣẹ́ èèkànkùgù lẹ́ka òṣèré orí ìtàgé ilẹ̀ wa Nàìjíríà, Olóyè Kọ́lá Oyèwọ̀, bí wọ́n ṣe ti dolóògbé ní àná lẹ́ni 80 ọdún. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Ọmọ ọsàn ní kókóńdó bá yá ẹ̀. Ẹrú kan ní sì mú ní búgba ẹrú. Ó yà mí lẹ́nu pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin oníwèé ìròyìn kan kàwé ni ẹ̀ka ọgbọ́n orí ẹ̀ lójú lásán ẹ̀ fi mọ̀ràn wò. Ìwọ ń bi èmi pé kí lèmi ṣe sílùú Jogbo? Ṣé bí ìlú Jogbo ti rí kí n tó joyè ní? Kí n tó joyè ńlùú Jogbo, èèyàn mélòó lẹ lè tọ́ka sí gẹ́gẹ́ bí olówó ńlẹ̀ yìí? Kò sí. Ṣùgbọ́n lẹ́nu bí ọdún 15 tí mo dórí oyè yìí, olówó ti pọ̀ rẹ̀kẹ̀rẹ̀kẹ̀. Àwọn kan ní bí 20 ilé, àwọn kan ní bí 30 ọkọ̀, wọ́n sì ń fowó pamọ́ sókè òkun dáadáa. Ìlọsíwájú wo ló tún ju èyí lọ?
Yorùbá Gidi TV.
Gómìnà Ṣèyí Mákindè ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ̀rọ̀ lórí ohun tí ó ń ṣẹlẹ̀ sí àwọn akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìlú Ògbómọ̀ṣọ́ nínú igbó èyí tí wọ́n wà. Làbárí ọ̀hún ó kún fọ́fọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindè ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ yìí tí wọ́n jí gbé níjọba ìbílẹ̀ Oríire láti ọwọ́ àwọn afurasí agbébọn adẹ́mìí-ẹni-légbodò ajínigbé ni wọ́n sì wà nínú igbó kìjikìji ti Old Ọ̀yọ́ National Park èyí tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ó sì ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn akitiyan àwọn ẹ̀ṣọ́ aláàbò ni ó sì ń lọ láti rí i dájú wípé wọ́n gba àwọn tí wọ́n jí gbé ọ̀hún kalẹ̀. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí gómìnà ọ̀hún fi síta ní ọjọ́ Ẹtì àná nínú ìwé ìròyìn kan, níbi ibẹ̀ ni gómìnà ọ̀hún ti ń sọ fún àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé wọn yóò rí dájú wípé wọ́n dóòlà àwọn ènìyàn tó wà ní ìgbèkùn àwọn ajínigbé ọ̀hún. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé ó ti lé ní ọjọ́ 27, ìyẹn 27 days, tí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún àti àwọn olùkọ́ ọ̀hún tí wọ́n ti wà ní àkàtà àwọn ajínigbé. Ó jẹ́ kó di mímọ̀ pé àwọn agbébọn ọ̀hún ni wọ́n ṣe ìkọlù sí àwọn ilé ẹ̀kọ́ tó wà ní agbègbè ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀.
Ó jẹ́ kó di mímọ̀ pé wọ́n ṣe ìkọlù sí agbègbè Yàwọ́ta àti agbègbè Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́. Ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ìkọlù yìí ló ti mú kí ìbẹ̀rùbojo àti ìkáyàsókè wọ ọkàn àwọn mọ̀lẹ́bí àwọn ènìyàn tí wọ́n jí gbé ní agbègbè náà. Ó jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ṣe ìkọlù sí ilé ẹ̀kọ́ Baptist Nursery and Primary School tó wà ní Yàwọ́ta ní agbègbè ọ̀hún àti ilé ẹ̀kọ́ girama Community Grammar School tó fi mọ́ LA Primary School ní agbègbè Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 yìí. Gómìnà Ṣèyí Mákindé ni ó tún ṣípayá rẹ̀ wípé òun ti gbà wípé àwọn òbí àti àwọn mọ̀lẹ́bí àwọn ènìyàn tí wọ́n jí gbé yìí ni wọ́n wà nínú ìnira, èyí tí wọ́n sì ń fi òní rò ó fi ọ̀la rò ó ọjọ́ tí àwọn ènìyàn wọn yóò gba ìtúsílẹ̀ kúrò ní àkàtà àwọn ajínigbé. Bákan náà ni gómìnà sọ wípé òun nímọ̀lára rẹ̀ wípé àwọn ènìyàn agbègbè ìjọba ìbílẹ̀ náà ni wọ́n sì wà ní inú ìkáyàsókè àti ìfojúfò lórí wípé kí ìṣẹ̀lẹ̀ ọ̀hún má bàa ṣẹlẹ̀ ní agbègbè ọ̀hún mọ́. Gómìnà Ṣèyí Mákindé ni ó wá jẹ́ kó di mímọ̀ pé kí àwọn ènìyàn agbègbè ọ̀hún kí wọ́n má fi ọkàn wọn sínú ewu, kí wọ́n fi ọkàn balẹ̀, nítorí pé ìṣèjọba òun ni ó ti ń sa gbogbo akitiyan láti rí i dájú wípé wọ́n gba àwọn mọ̀lẹ́bí wọn wá padà sí ọ̀dọ̀ wọn. Gómìnà ni ó tún jẹ́ kó di mímọ̀ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo ni wọ́n ti ń ṣiṣẹ́ káàkiri láti rí i dájú wípé wọ́n dóòlà àwọn ènìyàn tí wọ́n wà ní àkàtà àwọn ajínigbé ọ̀hún. Gómìnà ṣàlàyé wípé pẹ̀lú iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ èyí tí ó múnádóko ni wọ́n fi ṣàfihàn rẹ̀ wípé àwọn ẹni ọ̀hún tí wọ́n jẹ́ ajínigbé ọ̀hún àti agbébọn adomi àláfíà ìlú rú tí wọ́n jẹ́ àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ ìgbé ni wọ́n sì wà nínú igbó kìjikìji ti Old Oyo National Park. Bákan náà ni gómìnà sọ wípé igbó ọ̀hún ni ó jẹ́ igbó kan èyí tí ó tóbi gan tí ó fẹ̀ tó ìwọ̀n 2,500, ìyẹn 2,500 square, tí ó fi fẹ̀ tí ó sì fi gùn. Bákan náà ni gómìnà sọ wípé àwọn igbó yìí ni yóò lọ káàkiri àwọn ìjọba ìbílẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ àti yíká ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ pé látàrí bí igbó yìí ṣe fẹ̀ tó ni ó jẹ́ kí àwọn ìpèníjà wà lórí bí àwọn ẹ̀ṣọ́ aláàbò yóò ṣe dọdẹ àwọn tí wọ́n jí gbé yìí. Gómìnà ni ó tún ṣípayá rẹ̀ wípé àti gba àwọn ọmọ ọ̀hún kọ́ ni ó jẹ́ ewu, ṣùgbọ́n àwọn ìlànà àtọ̀ àátẹ̀lé láti lè fi rí i dájú wípé wọn ò fi ẹ̀mí àwọn ènìyàn tó wà lákàtà àwọn ajínigbé ọ̀hún sínú ewu ni ó jẹ́ kókó ni wọ́n fi ń ṣẹ́raró tó sì fi ń wo ìlànà èyí tí wọ́n ó gbà láti lọ́ọ́ fi dóòlà àwọn ènìyàn tó wà ní àkàtà àwọn ajínigbé ọ̀hún. Gómìnà ni ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n fi ọkàn balẹ̀, àti wípé bí wọ́n bá ní ọ̀rọ̀ kankan náà fẹ́ fi tó ìjọba létí tàbí àwọn ẹ̀ṣọ́ aláàbò, kí wọ́n pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 615, èyí tí ó jẹ́ ojú òpó ìpè pàjáwìrì ní ìpínlẹ̀ Ọ̀yọ́, láti lè fi fi ìfitónilétí tí wọ́n bá fẹ́ sọ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò, èyí tí yóò ran iṣẹ́ ìwádìí àti ìdóòlà àwọn ènìyàn ọ̀hún lọ́wọ́. Àwọn adẹ́mìí ènìyàn légbodò adàlúrú adomi àlàáfíà ìlú rú ti ṣe ìkọlù tuntun sí ìpínlẹ̀ Kwara. Wọ́n pa àwọn ènìyàn, wọ́n sì tún jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gbé níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn. Ní alẹ́ Ọjọ́bọ̀ ní gudugbẹ̀ já ní ìpínlẹ̀ Kwara pẹ̀lú bí àwọn agbébọn adìhámọ́ra tẹ̀yìntẹ̀yìn bí wọ́n ṣe ya wọ agbègbè ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn àti Ìsìn ní ìpínlẹ̀ Kwara, tí wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gbé, tí wọ́n sì pa ènìyàn kan nínú ìkọlù èyí tí wọ́n ṣe ní òru Ọjọ́bọ̀. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tí ó tẹ̀lé iṣẹ́ wa lọ́wọ́, ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n lọ sí agbègbè Gáà Òkè Àbá àti Gáà Àlà ní ìjọba ìbílẹ̀ Ìsìn tó fi mọ́ Fámọ́lé ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara. Níbàámu pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n orí kó yọ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn agbébọn ọ̀hún ni wọ́n ya wọ agbègbè náà ní tẹ̀léǹtẹ̀lé ní nǹkan bíi aago 10 alẹ́, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè kíkankíkan, èyí tó mú kí àwọn ènìyàn tó jẹ́ olùgbé agbègbè ọ̀hún máa sá àsálà fún ẹ̀mí wọn. Bákan náà ni àwọn ènìyàn ọ̀hún jẹ́ kó di mímọ̀ wípé ní agbègbè Gàálà, àwọn ènìyàn méjì ni wọ́n jí gbé ní agbègbè ọ̀hún, èyí tí wọ́n sì ń wò wípé kí wọ́n má ju méjì lọ. Níbàámu pẹ̀lú àwọn ènìyàn yìí, wọ́n tún jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n jí gbé ní agbègbè Gáòkè Àbá, èyí tí wọ́n tí ì lè fìdí rẹ̀ múlẹ̀ títí di àsìkò.
Tí a fi kó ìròyìn yìí jọ, iye ènìyàn èyí tí wọ́n jí kó ní agbègbè ọ̀hún, iye àwọn ènìyàn tí wọ́n wá jí gbé ní agbègbè Gáòkè Àbá ni wọn ò tí ì mọ̀, nítorí wípé òǹkálukú wọn ni wọ́n sì ń wára wọn kiri, nítorí pé ẹni orí yọ ó dilé ní ọ̀rọ̀ ọ̀hún bá dé nígbà tí àwọn agbébọn ọ̀hún tí wọ́n wá sí agbègbè náà. Níbàámu pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n wà ní Fámọ́lé níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara, wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìkọlù ọ̀hún ni wọ́n ṣe sí àwọn ará agbègbè ọ̀hún, ṣùgbọ́n àwọn ará agbègbè náà ni àwọn náà tètè ta mọ́ra, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yọ ìbọn tira wọn, tó fi di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́ra wọn. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé bí àwọn agbébọn ọ̀hún ṣe yìnbọn mọ́ àwọn ènìyàn ní agbègbè Fámọ́lé ọ̀hún ni àwọn ènìyàn tó wà ní agbègbè Fámọ́lé làwọn náà yin bádínàtù tàwọn náà, táwọn náà fi ṣe ọdẹ, làwọn náà yìn mọ́ wọn. Ọ̀rọ̀ wá di iṣu atayanyan láàrin àwọn ará ìlú pẹ̀lú àwọn ajínigbé tí wọ́n jẹ́ báńdíìtì, ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ènìyàn kan ni ó gbẹ̀mímì nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ náà, Fámọ́lé ni ó wà ní agbègbè Sàárẹ̀ Òkè-Òde ní ẹ̀gbẹ́ odò Òyí ní agbègbè Òkè-Òde ní wọ́ọ̀dù kejì níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ tuntun yìí ni ó ti jẹ́ ìkọminú fún àwọn ènìyàn tó wà ní agbègbè ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn àti Ìṣìn ní ìpínlẹ̀ Kwara, tí gbogbo wọn sì ń wò wípé gbọmọgbọmọ àìṣètò ààbò yìí, èyí tó mú kí àwọn agbébọn, àwọn báńdíìtì tí wọ́n fi ń wá sí ọ̀dọ̀ wọn, tó fi ń jí àwọn ènìyàn gbé, tó sì ń pa àwọn ènìyàn ni ó ti ń tó gẹ́ tí alùbàtà kan èèdárin, ló fi mú kí àwọn ènìyàn tó wà ní agbègbè Fámọ́lé fi máa sọ wípé bí ìjọba ò bá wá dóòlà wọn, àwọn náà yóò dóòlà ara wọn pẹ̀lú ìbọn èyí tí wọ́n ní lọ́wọ́, ló fi jẹ́ kí àwọn náà mú ìbọn ọ̀hún tó fi dojú ìjà kọ àwọn báńdíìtì ọ̀hún, kó tó di wípé àwọn agbébọn ọ̀hún wọ́n fẹsẹ̀ fẹ́ nígbà tí wọ́n rí wípé àwọn ènìyàn tó wà ní agbègbè náà ni wọn ò gbà fún wọn. Àfi kí Ọlọ́run là wá ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Àìpẹ́ yìí ni ìròyìn kan gbé jáde wípé àwọn agbébọn èyí tó sọ pé wọ́n ti ronúpìwàdà, wọ́n ṣe ìkọlù sí àwọn ènìyàn àti àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ní ìpínlẹ̀ Zamfara. Ìjọba ìpínlẹ̀ Borno ni ó tún ti dá àwọn tó ń da ìlú rú tí wọ́n lé ní 3,000, ìyẹn 3,000, ni wọ́n ti dá wọn sílẹ̀ pé kí wọ́n máa lọ láyọ̀ àti àlàáfíà. Pẹ̀lú bí àwọn ènìyàn ṣe ń lọgun wípé àwọn agbébọn adẹ́mìí ènìyàn légbodò tí a mọ̀ sí àwọn Boko Haram àti àwọn báńdíìtì èyí tí wọ́n ń da omi àláfíà ìlú rú, bí ìjọba ṣe ń fi wọ́n sílẹ̀ wípé kí wọ́n máa lọ ní ìdáláre pẹ̀lú èrò wípé wọ́n ti ronúpìwàdà ni ó ti jẹ́ ewu fún orílẹ̀-èdè wa Nàìjíríà, tí wọ́n sì ṣe ìkọlù tuntun ní ìpínlẹ̀ Zamfara. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Borno ni ó tún ti dá àwọn ènìyàn, àwọn agbésùmọ̀mí tí wọ́n jẹ́ Boko Haram tí wọ́n jẹ́ 740 ó lé ní 3,000, ìyẹn 3,740 Boko Harams ní ìjọba ìpínlẹ̀ Borno ni wọ́n tún dá sílẹ̀ ní ọjọ́ Ẹtì tó kọjá wípé kí wọ́n máa lọ ní ìdáláre, ìyẹn àná. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọkùnrin tó wà ní ara àwọn agbésùmọ̀mí ọ̀hún ní òǹkà wọn jẹ́ 720, ìyẹn 720, nígbà tí àwọn tọkọ-tìyàwó tó wà ní àárín wọn ni wọ́n jẹ́ 1,008, ìyẹn 992 spouses, tó fi mọ́ àwọn ọmọ kéékèèké tí wọ́n lé ní 2,000, ìyẹn 2,050 children, ní àwọn ènìyàn tí ìjọba ìpínlẹ̀ Borno tí wọ́n tún fi sílẹ̀ wípé kí wọ́n máa lọ ní ìdáláre, lẹ́yìn ìgbà tí wọ́n sọ wípé wọ́n ti yọ ìròrí ìwà ipá àti ìwà ìjínigbé tó fi mọ́ ìgbésùmọ̀mí kúrò lórí wọn, tí wọ́n sì ti ṣàtúntò ìròrí wọn, tó fi di wípé wọ́n tún kọ́ wọn ní iṣẹ́ ọwọ́ èyí tí wọn yóò máa fi jẹun. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ẹnu olùdámọ̀ràn pàtàkì sí ọ̀rọ̀ ètò ààbò sí gómìnà ìpínlẹ̀ Borno, ìyẹn gómìnà Babagana Zulum, ìyẹn ajagunfẹ̀yìntì Abdullahi Isiaq, ni ó jẹ́ kó di mímọ̀ pé ayẹyẹ yìí ni ó wáyé ní ìlú Maiduguri ní àná. Ó jẹ́ kó di mímọ̀ pé àwọn agbésùmọ̀mí tí wọ́n ti ronúpìwàdà ọ̀hún ni wọ́n fi ìwé mímọ́ Kùránì ni wọ́n fi búra fún wọn, èyí tó sì jẹ́ ìṣí kẹsàn-án èyí tí wọ́n yóò ṣe láti ọdún 2021, èyí tí wọ́n fi ń jẹ́ kí àwọn agbésùmọ̀mí tí wọ́n ti ní ìròrí, tí wọ́n ti ronúpìwàdà, kí wọ́n padà lọ bá àwọn ènìyàn wọn ní ìlú. Ajagunfẹ̀yìntì Isiaq ni ó wá ṣàpèjúwe irú ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tí ó jẹ́ alágbára, tí ó sì jẹ́ ìgbésẹ̀ gidi èyí tí ìpínlẹ̀ Borno fi ń ṣe Ìfọwọ́sowọ́pọ̀ láti lè fi rí i dájú wípé wọ́n gbógun ti ìwà ìgbésùmọ̀mí ní apá ẹkùn àríwá ìlà oòrùn ilẹ̀ wa Nàìjíríà, ní pàápàá jùlọ ní ìpínlẹ̀ Borno. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti gùn lé iṣẹ́ yìí láti ọjọ́ 5 oṣù keje ọdún 2021, èyí tí àwọn ènìyàn ìpínlẹ̀ Borno lábẹ́ ìṣèjọba ọ̀jọ̀gbọ́n Babagana Umara Zulum tí wọ́n sì ti fi ẹnu kò wípé kí wọ́n máa gba àwọn agbésùmọ̀mí èyí tí wọ́n sọ pé àwọn ò jagun mọ́, kí wọ́n máa gbà wọ́n wọlé, kí wọ́n sì máa dáríjì wọ́n, kí wọ́n sì máa ró wọn lágbára, kí wọ́n sì fi ìfẹ́ àti ọ̀yàyà láti fi fọ ìròrí wọn kúrò nípa ti ìròrí ìwà ìjínigbé. Bákan náà ni arákùnrin yìí tí ó jẹ́ ajagunfẹ̀yìntì Isiaq yìí ni ó jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn ènìyàn èyí tí wọ́n ti kó tí wọ́n sì ti ṣe ìràpadà ìròrí fún láti ọdún 2021 ni wọ́n ti lé ní 350,000, ìyẹn 350,000 persons ni wọ́n ti mú tí wọ́n sì ti sọ wípé wọn ò jagun mọ́, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi wọ́n lẹ̀ ní ìṣí àti ìṣí, èyí tí wọ́n sì ń padà lọ bá àwọn mọ̀lẹ́bí wọn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé èyí ni ó jẹ́ ìlànà ọ̀tun láti fi rí dájú wípé àwọn ènìyàn yìí ni wọ́n ní ìlànà ìròrí rere láti má lè bá fi ṣe ìjàmbá fún orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ènìyàn yìí ni wọ́n kó pamọ́ sí ìpàgọ́ àwọn ìrìn àjò alálàájì, ìyẹn Hajj camp, tó wà ní agbègbè Maiduguri ní ìpínlẹ̀ Borno. Ó wá jẹ́ kó di mímọ̀ pé àwọn ènìyàn yìí ni wọ́n wá láti ìjọba ìbílẹ̀ Bama, Konduga, MMC, Jere, Mafa, Dikwa, Gwoza, Damboa, Marte, Monguno, Kukawa, Gamboru Ngala, Kala Balge àti Gubio ní ìpínlẹ̀ Borno, tó sì ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ènìyàn tí wọ́n lé ní 3,000 yìí ni wọ́n ti fi sílẹ̀ pé kí wọ́n máa lọ láyọ̀ àtàláfíà láti lọ pàdé àwọn ènìyàn wọn àti láti padà sí àárín ìlú. Ohun tó wá ń jẹ́ kàyéfì fún àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wípé pẹ̀lú bí ìjọba ìpínlẹ̀ Borno bí wọ́n ṣe sọ wípé wọ́n ń ṣe ìrònú pìwàdà fún àwọn agbésùmọ̀mí, àwọn apanilẹ́kúnjayé tí wọ́n ń domi àláfíà ìlú rú, síbẹ̀ ìpani nípakúpa àti ìjínigbé tó fi mọ́ ìdomi àláfíà ìlú rú kò dáwọ́ dúró ní ìpínlẹ̀ Borno. Ṣé èyí ni ká sọ wípé gbogbo ohun tí ìjọba ìpínlẹ̀ Borno ṣe ni ó ń já sí asán ni, tàbí ká sọ wípé ọ̀ka bímọ́lẹ̀ òbí oró, nítorí wípé àwọn ènìyàn tí wọ́n sọ wípé wọ́n ti kó yìí tí wọ́n sì ń ṣe ìlànà ìròrí tuntun fún wọn ni wọ́n tún padà sáàárín ìlú ni wọ́n lọ ń dá wàhálà sílẹ̀, tàbí àwọn ènìyàn èyí tí wọ́n ti ró lágbára kó tó di pé wọ́n sọ ohun ìjà wọn sílẹ̀ ni wọ́n ń dá wàhálà sílẹ̀ láàárín ìlú. Èyí jẹ́ ìbéèrè kan tí ẹnikẹ́ni ò lè fi ìdáhùn sí, ṣùgbọ́n ohun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sọ ni wípé pẹ̀lú bí ìjọba ìpínlẹ̀ Borno, pàápàá jùlọ ní apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà, bí wọ́n ṣe ń tú àwọn ènìyàn yìí sílẹ̀ náà ni ìjàmbá ni ó tún pọ̀ ní apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà ni wọ́n tún so mọ́ ọ̀rọ̀ èyí tí àwọn agbésùmọ̀mí tí wọ́n jẹ́ apanilẹ́kúnjayé báńdíìtì tí wọ́n jẹ́ àwọn ènìyàn tó wà níjọba ìbílẹ̀ Oríire gbé ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú bí wọ́n ṣe sọ wípé kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kó fi àwọn ènìyàn wọn tó wà ní ọgbà ẹ̀wọ̀n Abolongo tó wà nílùú Ọ̀yọ́ àti ọgbà ẹ̀wọ̀n Agodi tó wà nílùú Ìbàdàn kí wọ́n fi àwọn ènìyàn wọn sílẹ̀. Àwọn ènìyàn ni wọ́n wá sọ wípé bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bí wọ́n bá fi àwọn ènìyàn yìí sílẹ̀, ó ṣeé ṣe káwọn náà tún lọ darapọ̀ mọ́ àwọn ènìyàn wọn tó wà nínú igbó, wọ́n tún máa ṣe ọṣẹ́ èyí tí ó ju èyí tí àwọn tó wà nínú igbó ọ̀hún tí wọ́n ti ń ṣe lọ. Ṣé ká wá sọ wípé títú àwọn ènìyàn yìí sílẹ̀ gangan ni ojútùú fún orílẹ̀-èdè wa Nàìjíríà tàbí títì wọ́n mọ́lé? Ṣé lóòótọ́ ni wípé ẹ̀rọ tajútajú ni àwọn ọlọ́pàá yìn mọ́ àwọn tí wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn nílùú Àbújá? Kí ló fà á tí Sowore fi ṣubú lulẹ̀ tí ó fi dákú gbọ̀nrangandan tí wọ́n sì gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn? Ìròyìn ọ̀hún ó ní ohun tó bá dé o. Ajìjàgbara ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó tún jẹ́ adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú AAC, ìyẹn Ọmọyẹlé Sowore, ní ìròyìn ti gbé jáde wípé ó ṣubú lulẹ̀ tí ó sì dákú, tí wọ́n sì ti gbé e lọ dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn èyí tí wọn ò fi orúkọ rẹ̀ síta nílùú Àbújá ní ọjọ́ Ẹtì àná. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tí àwọn akọ̀ròyìn tí wọ́n kó jọ, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ṣàdédé ni ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn yìí ni ó ṣubú lulẹ̀ sílẹ̀lẹ̀ tí ó sì bẹ̀rẹ̀ sí ní mí túpetúpe kílokílo, tí ó sì ń làkàkà láti jẹ́ kí afẹ́fẹ́ wọnú ẹnu rẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n yin afẹ́fẹ́ tajútajú sí àwọn tí wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn alágbára ní ìlú Àbújá tí í ṣe olú ìlú ilẹ̀ wa Nàìjíríà. Ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé àwọn olùwọ́de yìí ni wọ́n bẹ̀rẹ̀ ìwọ́de alágbára èyí tí wọ́n ṣe tako àìsí ètò ààbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tí èyí sì ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ṣòfò ní orílẹ̀-èdè wa Nàìjíríà láti bí àwọn ọ̀sẹ̀, àwọn oṣù àtàwọn ọdún sẹ́yìn. Níbàámu pẹ̀lú àwọn ènìyàn tó wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ìwọ́de ìfẹ̀hónúhàn ọ̀hún ni ó jẹ́ ìwọ́de alálàáfíà kó tó di wípé gbogbo ẹ̀ padà di gbódò ńroṣọ, tí àwọn òṣìṣẹ́ aláàbò tí wọ́n jẹ́ ọlọ́pàá tí wọ́n sì dojú ìjà kọ àwọn tí wọ́n jẹ́ olùwọ́de ọ̀hún kó tó di wípé wọ́n yin ẹ̀rọ tajútajú mọ́ wọn. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ nígbà tí àwọn olùwọ́de ọ̀hún tí wọ́n sọ wípé kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n rí dájú pé ètò ààbò wà ní àárín ìlú, ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún ni wọ́n yin afẹ́fẹ́ tajútajú mọ́ àwọn olùwọ́de yìí, èyí tí Sowore tí ó ń léwájú wọn, kó tó di pé gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní sá eré àsálà fún ẹ̀mí wọn. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ni fọ́nrán kan ṣàfihàn rẹ̀ wípé Sowore ni ó ṣubú lulẹ̀ lógèdèǹgbé tí ó sì bẹ̀rẹ̀ sí ní mí túpetúpe kó tó di pé àwọn ènìyàn sáré ṣùgbà rẹ̀ tí wọ́n sì gbé lọ sí ilé ìwòsàn. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé ilé ìwòsàn tí wọ́n gbé lọ ọ̀hún ni wọn ò jẹ́ kí ẹnì kankan mọ orúkọ ilé ìwòsàn náà. Níbàámu pẹ̀lú fọ́nrán èyí tí ó lọ kiri lórí ayélujára, fọ́nrán ọ̀hún ni ó ṣàfihàn bí àwọn olùwọ́de ọ̀hún bí wọ́n ṣe ń kojú àwọn ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ wa Nàìjíríà, èyí tí ó sì jẹ́ kí agbègbè ọ̀hún kó kún fún hílàhílo àti wàhálà kó tó di pé àwọn òṣìṣẹ́ aláàbò ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n jẹ́ ọlọ́pàá tí wọ́n sì fi yin ẹ̀rọ tajútajú mọ́ wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn olùwọ́de yìí ni wọ́n fẹ́ wọ ibi tí kò yẹ kí wọ́n wọ̀ nílé ìjọba, èyí tí wọ́n sì dá wọn lọ́wọ́ kọ, ṣùgbọ́n àwọn olùwọ́de yìí ni wọ́n fẹ́ gbọ́ ọ̀rọ̀ sí àwọn lẹ́nu kó tó di pé wọ́n yin afẹ́fẹ́ tajútajú mọ́ wọn, èyí tó mú kí Sowore ṣubú lulẹ̀ tí ó sì mí túpetúpe kó tó di pé wọ́n gbé lọ sí ilé ìwòsàn. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, ìròyìn ọ̀hún jẹ́ kó di mímọ̀ wípé ìwọ́de yìí èyí tí àwọn ènìyàn yìí ṣe ni ó dá lórí àìsí ètò ààbò èyí tí ó ti ń gògò ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tí ó sì ń fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sínú ewu, ló mú kí àwọn ènìyàn yìí kí wọ́n lọ sí ọ̀dọ̀ ìjọba àpapọ̀ ní ìlú Àbújá láti jí gìrì sí dídóòlà ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn tó wà ní ilẹ̀ Nàìjíríà. Bó pẹ́ bóyá gbogbo wa la ó dìtàn, èyí ló dífá fún bí akọ́ṣẹ́mọṣẹ́ èèkànkùgù lẹ́ka òṣèré orí ìtàgé ilẹ̀ wa Nàìjíríà, Olóyè Kọ́lá Oyèwọ̀, bí wọ́n ṣe ti dolóògbé ní àná lẹ́ni 80 ọdún. Ẹ̀ka amúlùúdùn nílẹ̀ wa Nàìjíríà àti ẹ̀ka ìmọ̀ ìwé ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ń kẹ́dùn lórí ikú Olóyè Kọ́lá Oyèwọ̀. Kọ́lá Oyèwọ̀ ni ó jẹ́ ògbóǹtarìgì òṣèré orí ìtàgé ní orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó jẹ́ olùkọ̀tàn, adarí eré àti èèkànkùgù lẹ́ka ìmọ̀ ìwé ni ó jáde láyé lẹ́ni 80 ọdún. Pẹ̀lú ìpapòdà rẹ̀ yìí, ìpapòdà rẹ̀ ni ó jẹ́ òpin ìrìn àjò kan nínú eré tíátà ilẹ̀ wa Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀ka ti Yorùbá àti ẹ̀ka ti ìmọ̀ ìwé. Olóyè Kọ́lá Oyèwọ̀ ni ó jẹ́ èèkànkùgù tí ó jẹ́ agbáṣàga ní orílẹ̀-èdè wa Nàìjíríà, èyí tó ti ń gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ga láti àwọn ọdún sẹ́yìn. Ọ̀rọ̀ yìí ni ó jẹ jáde láti ẹnu ọmọkùnrin rẹ̀, ìyẹn Oyèwọ̀ Adétóyèṣe, ẹni tí ó kéde ìpapòdà bàbá rẹ̀ nínú ọ̀rọ̀ kan èyí tó fi síta ní ọjọ́ Ẹtì àná. Níbi bẹ̀ ni ó ti ṣàpèjúwe bàbá rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́, tó ní òye, tó ní okun, tó sì ní ìkáàánú lọ́wọ́, tí ipa rẹ̀ sì ti fi ọwọ́ kan ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ó wáá rọ àwọn ènìyàn àárín ìlú láti dúró tì wọ́n nínú àdúrà àti àtìlẹ́yìn ní àsìkò tí àwọn fi ń ṣe ìkẹ́dùn bàbá àwọn yìí. Kọ́lá Oyèwọ̀ ni wọ́n bí ní ọjọ́ 27 oṣù kẹta ọdún 1946, ìyẹn 27th of March 1946, ní agbègbè Ọba Ilé ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ọ̀mọ̀wé Kọ́lá Oyèwọ̀ ni àwọn ènìyàn mọ̀ gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé tí ó jẹ́ gbajúgbajà, èyí tí ó jẹ́ èèkàn tí gbẹ́nusọ̀hún kò sí nínú ọ̀rọ̀ rẹ̀. Olóyè Kọ́lá Oyèwọ̀ ni ó ti lo ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú eré orí ìtàgé, èyí tí ó ti lé ní 60 ọdún, ìyẹn 60 years, níbàámu pẹ̀lú ìrìn àjò rẹ̀. Ìrìn àjò eré tíátà rẹ̀ ni ó bẹ̀rẹ̀ ní ọdún 1964 nígbà tí ó fi darapọ̀ mọ́ ẹgbẹ́ tíátà ti Oyin Adéjọbí, ẹni tí òun náà jẹ́ èèkànkùgù ògúnnágbòǹgbò tó ń dátọ́ lẹ́nu ìgbín tá a bá ń sọ̀rọ̀ nípa ṣíṣe eré orí ìtàgé, èyí tí Kọ́lá Oyèwọ̀ sì ti kó ọ̀pọ̀lọpọ̀ ipa nínú àwọn eré lóríṣiríṣi. Kọ́lá Oyèwọ̀ ni ó jẹ́ ìlúmọ̀ọ́ká lẹ́yìn ìgbà tí ó kópa gẹ́gẹ́ bí Ọ̀dẹ́wálé nínú eré àgbàṣà ilẹ̀ Áfíríkà Kànga, èyí tí gbogbo ènìyàn mọ̀ sí The Gods Are Not to Be Blamed, èyí tí ó jẹ́ kíkọ láti ọwọ́ òǹkọ̀wé Ọlá Rótìmí. Ipa èyí tí ó kó nínú eré orí ìtàgé The Gods Are Not to Be Blamed ló jẹ́ kó di ìlúmọ̀ọ́ká tí gbogbo ènìyàn sì ti mọ̀ ọ́n. Láti pa bẹ́ẹ̀ ni ó ti ń di ìlúmọ̀ọ́ká tí ó sì kópa nínú àwọn eré lóríṣiríṣi bíi Ṣàwòrò Idẹ, Ṣàngó, Kòṣeégbé àti ọ̀pọ̀lọpọ̀ àwọn eré orí ìtàgé míì tó fi mọ́ àwọn eré orí ìtàgé ọlọ́sọ̀ọ̀sẹ̀ bíi Super Story àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òye èyí tí ó ní nípa ìmọ̀ eré orí ìtàgé yìí ni ó jẹ́ kó di ìlúmọ̀ọ́ká tí àwọn ènìyàn tí wọ́n jẹ́ olólùfẹ́ rẹ̀ sì gba tirẹ̀. Ju ti ẹ̀ka òṣèré orí ìtàgé lọ, Olóyè Kọ́lá Oyèwọ̀ ni ó tún jẹ́ ọ̀mọ̀wé nípa ti ẹ̀ka ti ìwé kíkọ, ìyẹn doctorate degree. Ó gba oyè ìmọ̀ ìjìnlẹ̀ ọ̀mọ̀wé nínú eré orí ìtàgé nílé ẹ̀kọ́ gíga fásitì tìlú Ìbàdàn, ìyẹn University of Ibadan, kó tó di wípé ó bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ olùkọ́ káàkiri àwọn ilé ẹ̀kọ́ gíga tí ó jẹ́ èyí tí ó múnádóko ní orílẹ̀-èdè wa Nàìjíríà bíi ilé ẹ̀kọ́ gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Redeemers University àti Elizade University, kó tó di wípé ó di olórí ẹ̀ka eré orí ìtàgé àti ìgbóhùnsáfẹ́fẹ́ ní ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Èkìtì State University. Nípasẹ̀ àwọn ìlànà ìkẹ́kọ̀ọ́ rẹ̀ àti bí ó ṣe jẹ́ atọ́nà àti onímọ̀ nípa ìwé ni ó ti fi mú kí àwọn ìran èyí tí ó ń bọ̀ kí wọ́n ní ìfẹ́ sínú ṣíṣe eré orí ìtàgé, kíkọ ìtàn, gbígbé eré jáde àti jíjẹ́ oníṣẹ́ ìwádìí nípa ìtàn kíkọ, èyí tó sì ti jẹ́ kí ẹ̀ka eré orí ìtàgé ní orílẹ̀-èdè wa Nàìjíríà kí ó jẹ́ èyí tí gbogbo àgbáyé mọ̀. Ìpapòdà rẹ̀ ni ó wáyé lẹ́yìn oṣù díẹ̀ èyí tí ó ṣe ayẹyẹ 80 ọdún. Lẹ́yìn ìgbà tí ó ṣe ayẹyẹ 80 ọdún ni àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní kí i, ṣùgbọ́n lẹ́yìn ìpapòdà rẹ̀ ní àná tí í ṣe ọjọ́ 12 oṣù kẹfà ọdún 2026 ní ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ni wọ́n sọ̀rọ̀ ìbánikẹ́dùn sí àwọn mọ̀lẹ́bí rẹ̀ tí wọ́n sì bá wọn kẹ́dùn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ṣàpèjúwe Olóyè Kọ́lá Oyèwọ̀ gẹ́gẹ́ bí aṣojú ọmọ ilẹ̀ Yorùbá nínú ìtàn kíkọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà àti káàkiri àgbáyé. Títí di àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, àwọn mọ̀lẹ́bí, ọ̀rẹ́, ojúlùmọ̀ àti àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ ni wọ́n sì ń dárò lórí ẹni rẹ̀ èyí tí ó lọ, èyí tí ó jẹ́ agbáṣàgà ní ilẹ̀ Yorùbá ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ṣùgbọ́n àwọn ẹbí ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé wọn yóò sọ bí ètò ìsìnkú bàbá Olóyè Kọ́lá Oyèwọ̀ yóò ṣe lọ nínú àwọn àtẹ̀jáde mìíràn èyí tí wọ́n bá fi síta lọ́jọ́ iwájú. Kí Ọlọ́run tẹ́ òkú Olóyè Kọ́lá Oyèwọ̀ sí afẹ́fẹ́ rere. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojúlọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrubs.
Shrub Spices. Olú iléeṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.